كتبنا.
Katabuna yẹn, Bani Israẹla nìyẹn.
أن النفس بالنفس.
Òfin yẹn ṣiṣẹ́ nínú Islam náà, but ọ̀dọ̀ àwọn Bani Israẹla inú kíni Musa ló kọ́kọ́ wà.
Anakumullah.
So now ìran márùn-ún ni kọ́tìlù. Ìran márùn-ún òun ni kọ́tìlù. Alikọ́tìlù làámẹ̀d. Ó sì mọ̀ pé idà ń pààyàn, ọ̀bẹ ń gúnyàn, ó ń pààyàn,
Naam.
Ìbọn ń pààyàn. Ó wá gbébọn báyìí, ó dojú ẹ̀ kọ onítọ̀hún, páò, ọgbẹ̀mí ẹ̀.
Ọ̀dàníyàn sí ni.
Ó dàníyàn sí ni ẹ̀. Kọ́tùlù nafsi bin nafsi, in tó mú ẹ̀mí yẹn lọ, á wò ìbọn òun ló gbẹ́mí ẹ̀, ló yọ ẹ̀mí kúrò lára ẹ̀, ọ̀bẹ, àdá, idà. Ìran àkọ́kọ́ nìyẹn, òun ni kọ́tùlù làámàd.
Akramakumullah.
Ẹlẹ́ẹ̀kejì, torí tí wọn bá mọ fíkìú dáadáa, ọ̀rọ̀ kú ọ̀rọ̀ ni ó máa sọ. Èèyàn kọ́kọ́ ń kọ́ ẹ̀kọ́ ni kó tó o lè sọ Islam di ẹ̀sìn apààyàn. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀kejì, kọ́tùlù shibhil ahmad, ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ó jọ bí pàtó mọ̀ọ́mọ̀, kò sì mọ̀ọ́mọ̀.
Akramakumullah.
Fídíà ni ó gbèrú yẹn.
Naam. Yóò fi tánra rẹ̀.
Yóò fi tán rẹ̀, torí pé ó kàn gbáyàn lẹ́sẹ̀ gbáwò, onítọ̀hún sì wọlúlẹ̀ gbù, ó kú, wọn ló pa á. Ṣẹ̀ṣẹ̀ ń pààyàn.
Kò sínú àwọn nǹkan tí ń pààyàn.
Kò sínú nǹkan tó ń pààyàn, ó jọ bí ẹni ipò mọ̀ọ́mọ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ò dàbí àpólà.
Kò dàbí àpólà rárá. Àbí wọ́n kàn ná lẹ́gbàá báyìí páò, ó sì kú gbì.
Pàǹkẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni ṣíbọ̀lá Ahmad ni, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní pé òun ò ń ṣe ṣíbùlà Ahmad, kì í sì ṣe Ahmad. Èèyàn dẹ páńpẹ́ kalẹ̀, ó fẹ́ pa eku àbó fẹ́ pa ọ̀yà, Ó fẹ́ mú kété lóko.
Fẹ́ mú kété. Naam.
Àbí ẹ̀bìtì tó fẹ́ fi mú ìgalà.
Ẹ̀bìtì. Bẹ́ẹ̀ ni, ẹnìkan ò mọ̀ pé wọ́n kẹ́kínní ìkalẹ̀, òun kàn ń bọ̀ ni pírírí ló bá rọ́ọ̀lù páò, kíní yẹn bá mu.
Ẹni tó sì dẹ́ àníyàn
Àníyàn ẹranko ló dà, Ló bá múyàn.
ó bá múyàn.
Irú yẹn àní pa.
Akramakumullah.
Ẹni tó bá sọ pé wọ́n máa pààyàn ní kinní kan, Islam ti ṣí gbogbo ẹ̀ kalẹ̀, ó dẹ̀ ti fààyè kádàrá kalẹ̀.
Allahu akbar.
Ẹni tó ń lọ nínú gbó, tó ń lọ nínú kinní, tóun ò mọ̀ pé wọ́n dẹ kinní, kádàrá ẹ̀ ti sọ pé yóò kú.
Ibi tí ó sì gbà lọ.
Ibi tí ó gbà lọ nìyẹn. Àmẹ́ni tó dẹ kinní yẹn kalẹ̀ kò mọ̀ wípé ẹnìkan kò dẹ́ fẹ́yàn.
Ẹranko lòún fẹ́ pa, ó fẹ́
Ẹranko ló fẹ́ pa, ó fẹ́ ahan. So ìyẹn fídíà ni. So.
Ó fẹ́ yọ zaka, ó fẹ́ lọ hajj, ìbàdàtì ni.
Anakumullah.
Ìbàdàtì tá a wí, ìṣèhádù wà. Ìṣèhádù yẹn, fàkíhù tí ó lo ẹ̀yìn tí wọn bá kọ́ lọ́ọ̀ nísìn, ó lo ó ku kíkọ́ ló kọ́, ó ku báwo ló ṣe fẹ́ apply.
Akramakumullah.
Application.
Akramakumullah.
So àfọ ní fíkíù tó fẹ́ lo ìbàdàt, tó fẹ́ lo ìṣehad níbi ìbàdàt, kí n kọ́kọ́ mú wa lápèjúwe.
Naam.
Ẹni tó bá fẹ́ obìnrin tó fẹ́ ṣe haidọ̀ àti nifas, tálùkùránì dẹ̀ sọ ìpè ìṣtẹ́nibù nìsáà fil mahid wa'tazilu nìsáà fil mahid,
Tazilu Mahid.
i'tazilu nìsáà fil mahid, lásìkò gbà yẹn ò lè òun pẹ̀lú ọkọ ò lè láṣepọ̀. Ó yàtọ̀ sínú ẹ̀sìn Júù. Ẹ̀sìn Júù, àwọn náà òfin yẹn wà, but òfin tó wà yẹn, ǹjẹ́ obìnrin tó ń ṣe háìdọ̀ lọ́dọ̀ wọn, àsìkò tó bá ń ṣe háìdọ̀ yẹn kò lè fọwọ́ kan oúnjẹ ọkọ ẹ̀. Lọ́dọ̀ wa,
Akramakumullah.
Anabi sallallahu alaihi wasallam tó mú tó wá parí Islam, obìnrin yẹn lè ẹ sì lè fara kanra, ó yà ní bàṣùn
Sallallahu alayhi wa sallam.
Anakumullah.
Allahu akbar.
nìkan.
Akramakumullah.
Now òfin yẹn tó wá nínú Islam bẹ́ẹ̀, gbogbo tíra fíkìú tó sọ̀rọ̀ haidọ̀, tó sọ̀rọ̀ nifas, tó sọ̀rọ̀ kúrú,
Naam.
Akramakumullah.
Ṣáwọn fukaháwù yẹn sóbìnrin ni wọ́n ni? Wọ́n yé sóbìnrin.
Akramakumullah.
Báwo náà ṣe mọ̀ ẹ́ pé obìnrin, àwọn obìnrin kan wà ó ní ọjọ́ kan tó fi ń rí nǹkan oṣù, ọlọ́jọ́ 2, ọlọ́jọ́ 3, ọlọ́jọ́ 5 àti istihadọ̀.
Anakumullah. Akramakumullah. Ntẹ́jẹ̀ rẹ̀ ò dá.
Ẹni tí ò ní dá. Wọ́n lọ wádìí ni, wọ́n pe àwọn obìnrin yẹn pé báwo lẹ ti ń ṣe é,
Allahu akbar.
Allahu akbar.
náà fi gbófin kalẹ̀.
Anakumullah.
Akramakumullah.
Oh.
Hayyakumullah.
So ìṣèhádùn nìyẹn.
Naam. Wàhálà táwọn ṣe káàkiri tán gbàjọ òun làwọn kà lójú kan.
Bẹ́ẹ̀ ni. Èyí tó díjú ta tí mo lè fi yanjú àwọn ọ̀rọ̀ yẹn ni ìṣèhádùn níbi ìbàdàt, irú ẹ̀ lọ̀rọ̀ àwẹ̀.
Ìṣèhádùn níbi ìbàdàt. Anakumullah.
Hayyakumullah.
Anakumullah.
Ìṣèhádùn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ṣe ìṣèhádùn tó pọ̀ lórí àwẹ̀. Alukurani sọ ìpè kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum.
فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
Ó dà bẹ́ẹ̀, ó bàǹkà délẹ̀. A ti mọ̀ pé ọ̀ràn yẹn ni kutiba alaykumus siyam. Now, ààwẹ̀ tá a fẹ́ gbà, oríṣiríṣi làwẹ̀. Ààwẹ̀ tàtàwà wà, ààwẹ̀ nuzuru wà. Mo lérí fọlọ́run pé tó bá ṣe nǹkan báyìí fún mi, màá gbàwẹ̀. Tó bá ṣe ìyẹn ò sínú Ramadana o.
A'anakumullah.
Ramadana lọ́ràn yẹn.
Akramakumullah.
Ní tó dẹ̀ jẹ́ tó ṣe jọ́ràn yẹn, Ọlọ́run ló sọ pé kutiba alaykumus siyam.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم.
Àwọn tó ti ṣáájú yín àti ṣe lọ́ràn yẹn lé wọn lórí. Ànábì Ádámà gbàwẹ̀.
عليه الصلاة والسلام.
Ẹ́
A'anakumullah.
Ànábì Ádámà ó gbàwẹ̀.
Alayhi salatu wassalam.
والسلام.
So àwẹ̀ àtọ̀sán àtòru ni, kò ní jẹun.
Allahu akbar.
Yóò gbà lọ́sàn-án, kò tiẹ̀ ní túnu ni, odidi 30 ọjọ́ bẹ́ẹ̀.
الله أكبر.
Òun ni wàá sọ Ádámà rabbahu fagawa fataba alayhi wahada.
Akramakumullah.
Ẹni tí ó fi gba tútú bẹ́ẹ̀ yẹn, òun ni àwẹ̀ yẹn.
Akramakumullah.
Torí ó ti ṣe ìsìyàn.
Na'am.
Nígbà tó lọ ní má jẹ nǹkan kan bẹ́ẹ̀ o.
Hadhihi ash-shajara.
Ẹ má sún mọ́ra yín ló ń jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah. Fatakuna min adh-dhalimin.
Ẹ má sún mọ́ra yín. Obìnrin ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí rẹ. So má jẹun kankan tí ó wàá bí símẹ́ǹsì ẹ lára. Símẹ́ǹsì yìí ni ó jẹ́ kẹ́ mọ nǹkan tí ò yẹ kẹ́ mọ̀.
Akramakumullah.
Bẹ́ẹ̀ dẹ̀ ni níjọ́ tó lóun fẹ́ da, kó lóun fẹ́ da sálìjọ́ náà o.
Bẹ́ẹ̀ ni sà.
Orí ilẹ̀ ló lóun fẹ́ da sí. Inni ja'ilun fil ardi So ta'alluqat nìyẹn.
khalifa. A'anakumullah.
Ta'alluqu tanjizi as-saluhi, ta'alluqu tanjizi al-qadim, ta'alluqu tanjizi al-hadis.
Akramakumullah.
Mẹ́ta ni. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn yóò tẹ̀léra wọn ni.
Akramakumullah.
Ta'alluqu tanjizi al-qadim ní pé inni ja'ilun fil ardi khalifatan, kò ì ṣe ń gbà yẹn, kò tí ì ṣe. Ó wá dà gbogbo step yẹn lọ bó ṣe yẹ kó lọ. Ó wá ní a ya Adam uskun anta wa zawjuka aljanna fakula minha ragadan haythu shi'tuma wala
Fakula.
ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
taqraba Hadhihi shajara yẹn lónìí ẹ má débẹ̀. Tàálùkù tẹ̀njízí, gbogbo fa gbogbo step, gbogbo kínní lábẹ́ tàálùkù tẹ̀njízí asọ̀lùhì ló wà. Ó ti dá wọn tán. Ó ti má jẹ. Waswasa ilayhima Shaitan fabadat lahuma sawatuma fatafiqa yakhsifani alayhima min warakil janna.
وعصى آدم ربه فغوى.
Ilẹ̀ tó lóun fẹ́ dá sí yẹn, òun ló ṣẹ̀ṣẹ̀ wá dé. Tàálùkù tẹ̀njízí alhadis, ó ṣẹ̀ṣẹ̀ wá dé orí ilẹ̀, kò ń ṣe sánmà ló dá sí.
Akramakumullah.
أكرمكم الله.
Orí ilẹ̀ náà ni.
Akramakumullah.
So ó wá wà bẹ́ẹ̀ kí tiẹ̀ lábá débẹ̀ nù.
Ọ̀rọ̀ àwẹ̀ náà.
Àwẹ̀, Ádámù wá gbàwẹ̀, àwẹ̀ yẹn ni tó fi tánràn má jẹ.
Fataba alayhi.
Fataba àlè, Ọlọ́run wá gba tútú bẹ́ẹ̀, tútú bẹ́ẹ̀ yẹn tó gbà ló fi gbàwẹ̀.
Akramakumullah.
أكرمكم الله.
Gbogbo àwọn ànábì Ọlọ́run náà ni wọ́n gbàwẹ̀.
Gbà wọ́n gbà kàmá kutiba alaykumus siyam, Kutiba alaykumus siyam kama kutiba
Kama
كتب على الذين من قبلكم لعلكم تتقون.
ala. So ká má jìnnà lọ, gbogbo àwọn ànábì ló gbàwẹ̀, kò séyìí tí ó gbàwẹ̀.
Naam. Akramakumullah.
Ọ̀tọ̀ torí sawm ó yàtọ̀ sí siyam. Inni nazartu lirrahmani sawman, kò ní kó má jẹun,
من فلن أكلم اليوم إنسيا.
ọ̀rọ̀ ló ní ó má sọ, ìyẹn ló fi ń jẹ́ sawm, kó gbàwẹ̀ ọ̀rọ̀ ni.
Kó gbàwẹ̀ ọ̀rọ̀.
Bọ̀tọ̀ Ọlọ́run ó lò fáwa àti sawm yẹn àti siyam ládàpọ̀
Káàsà. Tí a méjèèjì pọ̀ fáwọn.
méjèèjì yẹn. Síyàmù yẹn, sọ́ọ̀mù yẹn, ká má sọ̀sọ́kúsọ, ká má hùwà kíwà, ká má ṣèṣekúṣe. Sọ́ọ̀mù yẹn nìyẹn.
Anakumullah.
من لم يدع قول الزور والعمل به فليس لله به حاجة في أن يضع طعامه وشرابه.
Kó gbóúnjẹ kalẹ̀ kó lóò jẹ, àmọ́ ọ̀rọ̀kọ́rọ̀ òun sọ. Kó gbóúnjẹ kalẹ̀ kó lóò jẹ, ìwàkúwà òun hù. Kó gbóúnjẹ kalẹ̀ kó lóò jẹ, ìrìnkúrìn òun rìn.
فليس لله حاجة في أن يضع طعامه وشرابه.
Falaysa lillahi haja, Ọlọ́run ò ní bùkátà kó ọ̀tọ́rọ̀, Ọlọ́run ò ní jẹ kábà sọ pé kó má ṣọ́ọ̀tì ráṣọ̀nà Ọlọ́run ló ṣe ní o gbàwẹ̀. Àwẹ̀ yẹn la'allakum tattaqun, bóyá ẹ payà ẹ̀, ẹ hùwà tá a ní kẹ́ hù.
تتقون.
So ìyẹn bẹ́ẹ̀, ọ̀rọ̀ pọ̀ lọ lórí yẹn.
أكرمكم الله. حياكم الله.
Ìṣèhádù tó wá wà ń bẹ̀ ní pé báwo la ṣe fẹ́ gbàwẹ̀?
Naam. Ó sì ti dọ̀ràn yàn.
Àá ó ti dọ̀ràn yàn. Ó wá ní ṣáhùrù Ramadan. Ṣáhùrù Ramadan yẹn ó ti fi hàn wá pé àsìkò tá a gbàwẹ̀ àsìkò Ramadan ni.
Bẹ́ẹ̀ ni sà.
أكرمكم الله.
Àsìkò Ramadan yìí, bá a ṣe mú ìrun tọ́lọ́run ò sọ aago fún wa ìpè tó bá dàsùbà o, aago 6 ní kẹ̀kẹ́ àsùbà, kò sọ bẹ́ẹ̀. Alfajar,
Naam.
alfajar yẹn, alfajru Sadiq wà, alfajru kazib wà. Fajru kazib lásìkò tó tó but kò yí wọlé, wọ́n á pèrún kalẹ̀, kò ní sí as-salatu khairun minan nawm tán bá pèrún yẹn. Tó bá di fajru Sadiq tó bá ti yọ, àsùbá nìyẹn, àsùbá ti wọlé nìyẹn. So àwa ké wọ́n ni wọ́n pè as-salatu khairun minan nawm, ìyẹn bẹ́ẹ̀. Àyílà, akimi salata liduluki shams,
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
àsùbá nìyẹn. Naam.
طرفي النهار.
Tarafay akimi salata
Naam.
طرفي النهار وزلفا من الليل.
nahari wa zulafa minal layl, àsìkò etí ọ̀sán àárọ̀ lákọ̀ọ́kọ́, etí ọ̀sán tóòrùn fẹ́ lọ wọ̀, sọ̀látù zuhur àti asri nìyẹn.
Akramakumullah.
وزلفا من الليل
إن الحسنات.
Innal hasanati, so zulafa minal layl, ilẹ̀ ti ṣú,
إن الحسنات يذهبن السيئات.
Naam.
ilẹ̀ tó ṣú yẹn, magribi àti ìṣáì, òun torí pé àsìkò ìṣáì ni àsìkò magribi ló kéré jù. Tó o bá ti lè dá ajá àti kòkò mọ̀, ìṣáì ti dé. Ìṣáì yẹn ló wá gùn fa àsùbá tẹ́fì tí ó fi di pé kíní ìṣáì ṣì wà ń tà.
Naam.
Ká wá dìde pẹ̀lú gbogbo kíní bó ṣe bá ṣe wí, Ká máa ń pé ẹni tó fẹ́ mọ àsùbà ìṣèhádù torí ń jọ́ tí àyà yìí ń sọ̀kalẹ̀ tí irun wà kò ságo.
Naam. Bẹ́ẹ̀ni sà. Akramakumullah.
Hayyakumullah.
Kò ságo.
Báwọn àyà yẹn ṣe ń sọ̀kalẹ̀ kò dépò mọ́ àkókò kan
Rárá rárá rárá, kò dé pọ̀ mọ́, kò sì ságo lójú ayé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Túlù kọ́mọ̀ oòrùn bó ṣe ń lọ tó ń gòkè,
Akramakumullah.
òun la fẹ́ fi màsìkò. Tí kọ́mọ̀ ẹ bá òjìji ẹ bá dúró sára ara ẹ báyìí, àyílá ò tí wọlé. Ó gbọ́dọ̀ yẹ àtàrí.
Akramakumullah.
Ẹ pé oòrùn yẹn ti yẹ àtàrí. Tó bá wà láàárín àtàrí, déédéé òjìji ara ẹ ló máa wà.
Akramakumullah.
Bọ́ tó bá ti yẹ, wàá rí tí òjìji ẹ máa dúró sọ́tọ̀ báyìí.
Kò ní báyàn dọ́gba.
Kò ní báyàn dọ́gba. Àyílà nìyẹn.
Akramakumullah.
Akramakumullah.
Àwọn bàbá bàbá táwa wà níbí, ìgbìyànjú wọn pọ̀.
Allahu akbar.
Wọ́n ń ṣe oníwòtò wóró bíi tiwa yìí o.
Allahu akbar.
Wọ́n mọ àwọn kéwù yìí tó dá wọn lójú pé
Allahu akbar.
oní gbogbo àwa tá a lọ lẹ lárúbáwá lè ní ta ṣe kí ẹgbẹ́ ìzíyà fún ẹni kó tu, kò mọ́ tú, kò lè tú ni.
Akramakumullah.
Akramakumullah.
Ó dá mi lójú ni, nǹkan tí mo tó dá mi lójú ni ìzíyà. Ó dá ẹgbẹ́ àṣìmáwí fún, kò lè rí tú.
Ojúlówó mímọ̀ ń bẹ lọ́dọ̀ àwọn bàbá yìí.
Gidi, ẹ̀yin ò sì lè kéwú lọ́dọ̀ wọn kó dé ẹgbẹ́ àṣìmáwí yẹn kó má tù fún. Wọn lè sọ lárúbáwá tá à ń sọ, wọn ní sọ, àmọ́ wọ́n ń tu.
Tinú ẹyin gangan mímọ̀ ń bẹ lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, èèpo àti kíṣùrù àti awẹ́ tó wà lára ẹyin, òun làwa ṣe ń dààmú lé lórí.
Naam. Allahu akbar.
Allahu akbar.
So wọ́n á gbé kalẹ̀, wọ́n á gbé kalẹ̀ bẹ́ẹ̀.
Akramakumullah.
Akramakumullah.
Ẹ bẹ́ẹ̀ làwẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ ká mọ̀ pé ṣáhárù tọ́lọ́run sọ ló jẹ́ ká mọ̀ pé inú oṣù Ramadan yìí òun la fẹ́ gbàwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ṣìhádù ṣe fi wá dé bá ṣe ká mọ́?
Ní sùúrù. Man shahida minkumu shahara.
Falyasumhu.
Man shahida minkumu shahara.
Falyasumhu.
Bá lọ wọnú mufradat fi alfazil Qur'an.
Naam.
Yóò sọ fún ẹ wípé shahida bimana ayana.
Ó fojú rí.
Ó fojú rí. Shahida bimana hadirun.
Ọba aláyé.
Ó di méjì.
Akramakumullah.
Ó máa wá, yóò wá kà fún ẹ lọ pé àdàrákà. Àwọn pé kódà ká á rí inú Al-Qur'ani pé wọ́n ní àyà yìí, Fìràwọ́nà nígbà tó tí Musa ń kó àwọn ọmọ Bani Israẹla, kò tí ì débi àdàrákà kọ́, tó ń kó wọn sá lọ, tí wọ́n dé ibi òkun yẹn, wọn lè kọjá. Tọ́lọ́n fi ní pé fọ̀pá ẹ̀ ná òkun, idrib asaka al-bahra.
Fanfalaqa.
Wàá rí wá ní pé inna lamudrakun.
Akramakumullah.
Àdìrákà yẹn kò yìí rí wọn, kò lè mú wọn.
Falamma tara al-jama'an.
Tàrà àdá máa gbọ́ ràá, ó yàtọ̀ sí àdìrákà, ìtumọ̀ kan náà ni ó sì mú wa.
Akramakumullah.
Bá ń kà á lọ.
Falamma tara al-jam'ani.
Musa rí Fìrẹ́wọ́nà rí wọn, àwọn Musa nì pẹ̀lú àwọn ọjọ́ ẹ̀, wọ́n ríra wọn, àwọn tọ̀hún náà rí pé ah, Fìrẹ́wọ́nà ló ń bọ̀ lẹ́yìn wa yìí, tàrà á ni.
Wọ́n ríra wọn lókèrè.
Wọ́n ríra wọn gan ni ara wọn lókèrè.
Qala ashabu Musa inna lamudrakun.
So ìdíráàkù yẹn, àwọn ọmọ ẹ̀yìn Musa pé ah, wọ́n mà ti ó ti bá wa o. So àti ràá àti ìdíráàkù méjèèjì àmọ́tọ̀tọ̀ ni.
Akramakumullah.
Qala kalla inna ma'iya rabbi sayahdin.
Ibi tá a fẹ́ lò nìyẹn.
Akramakumullah.
So ràá bẹ́ẹ̀ ni ṣàhídà, ó ń túmọ̀ ràá, ó ń túmọ̀ àdìrákà, ó ń túmọ̀ huduru.
Akramakumullah. Akramakumullah.
So àwọn àtúmọ̀ tó ní nìyẹn. Tó mi ò àmọ́ lọ wọnú mufradat tí mo wí.
Akramakumullah.
Asfahani.
Ti Asfahani ni. So ọ wá ní Ọlọ́run lo ṣahida, man shahida minkum shahra.
Falyasumhu.
So ìtumọ̀ ẹ̀ ní pé ó kó gbogbo nǹkan tí ó kó sínú táwọn yìí nítumọ̀ lọ́wọ́ àlábẹ́ ṣahida. So ṣahida tó dẹ̀ lò yẹn, tí Al-Qur'ani bá lo kíní tó bá nítumọ̀ tó pọ̀, ìṣèhádùn ọbẹ̀.
Akramakumullah.
Ìṣèhádùn wọlé, kí wàá bẹ̀rẹ̀ sí ṣe ìṣèhádùn yín hasba bí wọ́n ṣe gbọ́ sí.
Àǹfààní wà fún gbìyànjú.
Bẹ́ẹ̀ ni.
Látọ̀dọ̀ àwọn onímọ̀ tí wọ́n mọ̀ nípa rẹ̀.
Àwọn onímọ̀ tó mọ̀
Ṣẹni tọrọ òye tí òun náà fẹ́ sí gbìyànjú.
Rárá rárá, ìgbìyànjú irú èwo ló fẹ́ ṣe? Naam, àwa rí bẹ́ẹ̀ yẹn, èyí tó mú àwa máa ṣègbìyànjú nìyẹn.
Akramakumullah.
Akramakumullah.
Ń pé a àkọ́kọ́ ẹ̀ẹ́n tí ó mú gbìyànjú wá, a bá bàbá Sheikh Adam lórí gbìyànjú yẹn.
Radiyallahu ta'ala anhu.
Ìwà ṣe pé ok, wọ́n gbìyànjú, àwa náà á fẹ́ máa gbìyànjú. Kí náà fi ń gbìyànjú yẹn? Mo kàn bá wọn pé wọ́n ń gbìyànjú ni. Kì í ṣe pé mo kàn bá wọn, wọ́n ń gbìyànjú, lèmi náà á fẹ́ máa gbìyànjú, lèmi náà fẹ́ máa kọ́ṣe wọn. Irinṣẹ́ ni wọ́n fi ń gbìyànjú yẹn.
Akramakumullah.
Akramakumullah.
So irinṣẹ́ tó fi ń gbìyànjú yẹn pẹ̀lú mímọ̀, ìwọ náà gbọ́dọ̀ wá wá mímọ̀ yẹn.
Step alákọ̀ọ́kọ́.
Ní step àkọ́kọ́, wọ́n bá wá mímọ̀ yẹn, wọ́n bá tiẹ̀ ta ẹ́ pẹ́ báyìí, ìwọ náà lè defend nǹkan tó kì í ṣe pé àkàzà wà jádínà àlẹ́ yà bá àná, kì í ṣe bẹ́ẹ̀.
Akramakumullah.
So ayé wa ń develop sí, ó ń lọ síwájú sí pẹ̀lú mímọ̀, kò wá stagnant. Ìgbà táwọn ń gbìyànjú yẹn láyé ànábì, Ojú ni wọ́n fi ń wà nígbà yẹn.
Sallallahu alayhi wa sallam.
Sánmọ̀ tiẹ̀ mọ́, kò sí àwọn kí ẹ ń pè carbon dioxide tí gbogbo air pollution tí wọ́n pollute ẹ̀, kò sí gbà yẹn. Ó wà sọ́ọ̀fì.
Akramakumullah.
Sọ̀fáò tó níyẹn, òun ni yóò ó lè jẹ́ kí wọ́n rí. Sumu li ru'yatil hilal wa aftiru li ru'yatihi.
Sallallahu alayhi wa sallam.
Ẹ fojú rí. Lẹ́yìn ìgbà yẹn, air pollution ti wà. Gbogbo mọ́tò tó ń lọ búú, motorcycle, aeroplane, ó ń tú èéfín carbon dioxide síta. Àwọn carbon dioxide, gbogbo nǹkan tó ń tú síta yìí, Ojú sánmọ̀ ló ń há sí. Ẹ lè rí sánmọ̀ clear bí ìgbà yẹn.
Anakumullah.
So ká wá sọ pé ànábì ó sọ pé ẹ lọ wá ní ọ̀rọ̀ kan nìyẹn o, ní pé ẹ lọ wá ní yóò kó àwọn èèyàn síta, kò síbẹ̀. Ànábì kó àwọn èèyàn síta. Kó má díìsì kan wá táwọn èèyàn á sọ pé àwa tànábì rán ta lọ ta lọ ta lọ ta lọ wá rè.
Ta lọ wóṣù wá fún un.
Wàá bá mi asọ́nwà fitiri yẹn a sì máa wọnú ẹ̀.
Anakum.
Ẹ̀yìn àní ok, ǹjẹ́ àwọn sọ̀hábà nígbà tánábì kú tán,
Sallallahu alaihi wasallam.
ǹjẹ́ wọ́n ń wóṣù? Wọ́n dẹ̀ ti bàlágà wọn pé ẹni tó bá róṣù o kó sọ fún Abubakar, àbí tó bá róṣù o kó sọ fún Umar, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ o.
Umaru nìkan lè bá.
Umaru ni kó lọ bá. Àbáwọn sàábì yẹn wọ́n máa ń bára wọn sọ pé rárá, ẹ má tẹ̀lé ẹnìkan o, ẹni tí a bá ti rí tó bá ti sọ pé ẹ pa. Ok, báwo náà ṣe ń gbà? Ṣé ẹ̀yin sultanu òun ni aláṣẹ ni àbí kì í ṣe aláṣẹ? Ẹni sultanu yìí, fatiwa wo ni mufti kan fẹ́ dá? Torí ẹni tí ó bá ní aliyatul fatawa, aliyatul iftah, kò lè ṣe fatiwa. Mò ń kírun, mo jẹ ìmáàmù kan, kò tí ì sọ ẹ́ di mufti. Ẹ́
Naam.
Èèyàn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé ṣé bí ànábì ṣe gbà á yẹn táwọn sàábé náà ń gbà á, ṣé bẹ́ẹ̀ la gbọ́dọ̀ wá di sìn? Súnmú lè ruyatil hilal wa aftiru lè ruyati, a gbọ́dọ̀ tẹ̀síwájú. Mo fẹ́ bi gbogbo ẹni tó fẹ́ sọ pé nígbà bá ànábì ṣe ń gbà la gbọ́dọ̀ gbà o, bá ànábì ṣe wà la gbọ́dọ̀ wà ní ìsìn. Ní ẹni táwọn á wò ní pé ǹjẹ́ ká ṣífìtì síwájú ká bá ìmọ̀ lọ, kí ló mú wa?
Akramakumullah.
Àwọn kan bẹ̀ ni pé bá ànábì ṣe wà lásìkò tó wà tí rìsálà dé, táwọn sàábé náà dé, tí gbogbo wọn wà, ànábì lọ, àwọn sàábé gbà á gbogbo.
Sallallahu alaihi wasallam.
Ǹjẹ́ nísìn tá bá ní ká lò ó bí wọ́n ṣe ń lò ó bọ̀ yẹn, ká wá bira wa léèrè, ẹni tó pèpè síbẹ̀ yẹn, á sọ fún ni pé kò yẹ kó lo mọ́tò. Ọ̀gbọ́n.
Anakumullah.
Nánú alùsùnà wal jamaa, bá ànábì ṣe ń ṣe ló yẹ ká máa ṣe. Ǹjẹ́ ànábì gun mọ́tò? Kí ló dé tí ò fẹsẹ̀ rìn tàbí kó gun ràkúnmí? Kó máa kó yá sí pé ànábì fẹsẹ̀ rìn, ó gun ràkúnmí.
Anakumullah.
Kóun náà gun ràkúnmí, kó gun ẹṣin láti bí dé Ìlọrin, láti Ìlọrin débí, àbí láti ìlú ẹ̀ òun lọ kíní kan wá gbé mọ́tò, hey, Àwọn sàábé ò ní, àwọn sàábé yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní bodyguard.
Allahu Akbar.
Allahu Akbar.
Kí ni wọ́n ń fi bodyguard ṣe?
Kọlọ́pàá rìnrìn.
Tó ń kọ́ ọlọ́pàá rìn.
Yóò ní bùkátà pípé lọ́bẹ̀ ni.
Ah, Àdìsí wo ló sọ bẹ́ẹ̀?
Àdìsí wo ló sọ bẹ́ẹ̀ fún?
Kí ló ń lo fóònù sí? Torí nínú fóònù nísìn, nọ́mbà ló máa tẹ̀, kò ní já sí tẹlòmíì àfi tó bá ṣi nọ́mbà yẹn tẹ̀.
Allah.
Nísìn Nàìjíríà, miftahu dáwọ́là Nàìjíríà 234 plus 234.
Naam. Bẹ́ẹ̀ ni sà.
Akramakumullah.
Plus 234 yẹn Nàìjíríà ni, kò ní bọ́ síbòmí.
Mo bọ́ sílùú mi.
Kò ní bọ́ sílùú mi. Gbogbo àwọn kìíní ìmọ̀ ni tó ní takọ́dùm.
Akramakumullah.
So takọ́dùm yẹn la fi kúrò ní stage tá a wà, la fi kúrò ní ká máa bẹ́ranko gbé.
Naam.
Torí àwọn àsìkò anabi Ádámà, inni ja'ilun fil ardi khalifatan.
Alayhi salatu
Khalifa yẹn ni tó fẹ́ máa lolẹ̀, òun ni kì í ṣe khalifa Ọlọ́run.
Naam.
Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Akramakumullah. Kì í ṣe pọ́lọ́n fẹ́ kó láyé rẹ̀ tó wá fẹ́fẹ́ nìkan rọ́pò ara rẹ̀.
Rárá, rárá. Rárá. Kìrá mi, inni ja'ilun fil ardi khaliqatan.
Akramakumullah.
Abara.
Abara ẹ̀dá kan.
Akramakumullah.
Mo fẹ́ fi sórí ilẹ̀ yìí. So now khalifa yẹn lo ilẹ̀ kó mọ àǹfààní tó wà lára ilẹ̀ yẹn.
Anakumullah.
Gbogbo nǹkan tó bá ń ṣe kíní ẹ̀ ní wọ́n máa fi já sí pé discovery ló ń ṣe, kì í ṣe òun, kì í ṣe pé Rárá rárá.
Kàn wà lójú kan.
Nọ́mbà tá à ń wí, fóònù, gbogbo ẹ̀ nǹkan kan. Alukurani náà sọ kitabun markum. Gbogbo bá ṣe wà yìí, tá a jókòó, àbí ẹni tó bá dúró, àbó rìn lọ, rọ́kìmù lára ẹ̀ kọ̀ọ̀kan.
Allahu Akbar. Ó ti wà numbered.
Ó ti wà numbered. Ara ẹ̀ yẹn wà numbered.
Akramakumullah.
So tasọ̀rùfáàtì ẹ̀, lílọ bíbọ̀ ẹ̀, ó wà numbered.
Kai.
Gbogbo àti gbèsè ayé ẹ̀, náfàsù kọ̀ọ̀kan ó wà numbered.
Allahu Akbar. Akramakumullah. Tẹnìkan ò ní jálu tẹnìkan.
Rárá rárá.
Kọ́ wá sọ pé wrong number.
Rárá rárá. Kódà èèyàn ò lè, béèyàn bá ṣe kínní tó bá fẹ́, tọ́lọ́run bá fẹ́ pè
Naam.
tí wọ́n sọ fún mi pé fulan ya fulan bun fulan ní ajísù zanabi ẹ̀.
Naam.
Wàláì làzim yóò lọ, ẹlòmíì ò ní dìde pẹ̀lú ẹ̀ o.
Allahu Akbar.
Orúkọ máa ń papọ̀ àbí?
Naam, bẹ́ẹ̀ ni.
Ah.
Tashabul asma.
Orúkọ ló papọ̀ torí ní tẹ́ fi wà sámà ẹ̀ nìyẹn.
Anakumullah.
Allah.
Ẹni tẹ́ fi wà sámà ẹ̀, Ọlọ́run ò wà sámà wa.
Allah.
Torí kò ní dàrú mọ́ lọ́wọ́.
Torí kò ní dàrú.
Gbogbo bàrà díẹ̀ nìkan ò ní dáhùn fẹ́lòmíì.
Ara láíláí.
Ní kitabun marqum.
Sàmì sí i. Àforúkọ sàmì láyé ni.
A fi ṣe láyé ni.
Torí yóò dàrú máa èèyàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Bí ìbejì dẹ̀ ṣe jọra wọn tó, wọ́n yàtọ̀tọ̀ o. Wọ́n yàtọ̀tọ̀. Ẹ̀yin ijú báyìí ó yàtọ̀. Ẹ̀yin ó máa wò wọ́n pé wọ́n jọra wọn ni, wọ́n jọra wọn tán. Ìyàtọ̀ wà ń bẹ̀. Ojú lẹ́yìn ijú yìí wọ́n fi ń múyàn.
Fi múyàn yẹn, wọn ò ní fi ti Táyé mú Kẹ́hìndé.
Allahu Akbar.
So ìyẹn nìyẹn.
بالعلم ساد القوم في عصرهم واخترقوا السبع طباق شداد. أيطلب العلم.
Ẹ̀yìn má tún jẹ́ a lọ torí ọ̀rọ̀ tá a sì fẹ́ sọ́pọ̀ o.
حياكم الله.
Ah. Naam.
Wákàtí kan ti pé.
Wákàtí má wo wákàtí lẹ́nu.
Ọlọ́run kó jẹ́ kí á rí bàbá láyé dípẹ́.
Àmín.
Lábẹ́ gbogbo tí bàbá ṣàlàyé fún wa yìí, a ti gbọ́ kí ní jẹ́ shihad, kéèyàn gbìyànjú kó mú ìdájọ́ jáde níbi tí Ọlọ́run bá sọ tí ó wá fàlà sí pé báyìí ló gbọ́dọ̀ mọ tó sọ tó fi kalẹ̀, ó fàyè lẹ̀ fáwọn onímọ̀ kí wọ́n wá dá sí i, kí wọ́n yọ òfin jáde, kí wọ́n yọ ìdájọ́ jáde. Yíyọ òfin àti ìdájọ́ yìí wá ní í ṣe pẹ̀lú mọ̀, ó sì ní í ṣe pẹ̀lú ìmísí tí máa ń bẹ lára wọn gẹ́gẹ́ bí àlùfáà. Ẹ ti kọ́ wa ní àdìsí kan sẹ́yìn ó pẹ́ díẹ̀ wípé ànábì ló sọ wípé baligu anni walau aya. Láti sọ fún wa pé gbogbo mùsùlùmí náà ló lẹ́tọ̀ọ́ láti pèèyàn sẹ́sìn, láti fẹ̀sìn mọ́ àwọn èèyàn, láti ṣí àwọn èèyàn létí, láti sọ ohun tó dáa fún wọn àti ohun tí ò dáa. Ǹjẹ́ bó ti jẹ́ wàsífà gbogbo mùmíní, gbogbo mùsùlùmí láti ṣe bẹ́ẹ̀, ǹjẹ́ àti yọ ìdájọ́ jáde gẹ́gẹ́ bí mùsùlùmí kí ẹ máa sọ pé ntọ́lọ́ ń wí yàn yín ni, tó bá ti rí báyìí báyìí ní ìdájọ́ ẹ̀ tó jẹ́ ìṣèhàd, ṣé gbogbo mùsùlùmí náà ló lẹ́tọ̀ọ́ sí i? Ọlọ́run kò jẹ́ àrí gbọ́sà.
Òótọ́ ni àdìsí yẹn wípé baligu anni walau aya, but ìbùlágù yẹn ó ní í ṣe pẹ̀lú, kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe ìbùlágù.
Anakumullah.
Kì í ṣe gbogbo èèyàn.
Akramakumullah.
Nǹkan tó tánàbí wí ní pé baligu anni walau aya, o lè lọ sí o gbọ́ ju aya kan lẹ́nu ànábì lọ pé ànábì wí báyìí, ìwọ náà lè tàn ká, but wàzífà yẹn o lè ní tààmùkù ń bẹ̀.
Sallallahu alaihi wasallam. Anakumullah.
Wàá mú àwọn tó ṣe kí ni. Nígbà tí Islam fẹ́, tí Islam tàn tó dé ilẹ̀ Hind, ilẹ̀ Sind, àwọn tùjárù ni wọ́n gbé, ni wọ́n lọ, nǹkan owó wọn ni wọ́n ń ṣe tán fi ń pe àwọn èèyàn tán fi gba Islam.
Anakumullah.
Àmọ́ gbà tán délẹ̀ Sind, falasifa ní gbogbo wọn, àwọn Sind yẹn àtàwọn Hind,
Akramakumullah.
philosophers ni wọ́n. Wọ́n á dọ́dọ̀ ọba wọn, wọ́n á ní inna Allah, pé kàtà lọ́lọ́run tẹ́ ń sìn, níbo lọ́lọ́run yẹn wà? Wọ́n ní àfi sàmà. Òun ò lè fojú rí. Wọ́n ní àwọn ò lè fojú rí. Ó ní kán fún un nídìí ọ̀rọ̀ tó wọn fi lè fojú rí. Bó jẹ́ Vishnu ni, Shiva, Sefa, òun rí.
Allahu Akbar. Àwọn ọlọ́run tó ń sìn.
Láwọn ọlọ́run tó ń sìn táwọn gbé kalẹ̀. Àwọn ní àrárá bíi bẹ́ẹ̀ kọ́ ò lè ẹ mú di ọ̀rọ̀ wa láyé bá dà wá di alọ́lé. Ṣé àwọn ẹgbẹ́ balẹ̀gò á ní wàhálà àyà ni wọ́n kọ́kọ́ ṣe. Àmọ́ ńgbà tọ́rọ̀ di pé ọ̀rọ̀ di kínní, wọ́n mọ̀ wá ara wọn.
Wọ́n ní pé àyà tó ń gbé dání kò kájú ohun tó ń kó yìí.
Torí béèrè táyà lè ń béèrè àti gbogbo mímọ̀ yìí, àwọn èyí ṣe irú bẹ́ẹ̀ yẹn ni. Ẹ jẹ́ káwọn lọlé, táwọn bá lọlé, táwọn bá dé, àwọn ò lọ mú àwọn tó fẹ́ tó lè fèsì yẹn wá. Bí Islam dẹ̀ ṣe fẹ́ nìyẹn. Fasalu ahla dhikri in kuntum la ta'lamun.
Èèyàn gbọ́dọ̀ mọ̀ wọn rẹ̀.
Kó mọ̀ wọn rẹ̀.
Kì í ṣe gbogbo èèyàn ló lè lóun fẹ́ ṣe ìbùlágùn yẹn àbí tẹ̀bílígù ni.
Rárá Rárá.
Àfẹni tó bá ní mímọ̀ rẹ̀, tó ní irinṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbi ọ̀rọ̀ ṣìhádù tẹ́ wá sọ fún wa sà, níbi ń pèèyàn fẹ́ sin lọ́hùn, ǹjẹ́ ni tó bá ṣe ṣìhádù yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwẹ̀ yìí afẹ́ mọ́ṣù yìí, ǹjẹ́rú ẹni yẹn ṣáà lè pe láláṣìṣe, àbá lè pe ní mújírímù àbí mujtahid?
Ẹ̀yìn àwọn àfa sọ wípé man ijtahada fa asaba falahu
Akramakumullah.
Ajrun wahid.
Ajrani.
ومن اجتهد ولم يصب
Man ijtahada walam yusib falahu ajrun wahid. Kí ni túmọ̀ ẹ̀? Man ijtahada, ẹni tó bá gbìyànjú pẹ̀lú mímọ̀ ẹ̀, àwọn kìíní kan tó bá ṣe déédéé, ládàá méjì lónìí.
أو أجران.
Ládàá méjì lónìí. Ládàá àkọ́kọ́, Ajrul ijtihad, ipò tiẹ̀ gbìyànjú yẹn, á fún lẹ́sàn.
أجر الاجتهاد. وأجر الإصابة.
Ẹlẹ́ẹ̀kejì, ó gbìyànjú, ó wá ṣe déédéé, á fún ládàá kejì. Àmọ́ tí wọ́n bá gbìyànjú tí ó ṣe déédéé, Falahu ajrun wahid.
اجتهد ولم يصب فله أجر واحد.
Akramakumullah.
Ládàá kan ní òní.
أجر الاجتهاد.
Ajrul ijtihad, wípé ó tiẹ̀ gbìyànjú, á fún lẹ́sàn. So ní ìsìn, níbo ló ti ní ká pa? Níbo ni Islam ti sọ wípé ẹ pa wọ́n ní ẹni tó bá wá ṣe kinní kan? Ìgbìyànjú ni láti sin lọ́hùn. Ìgbìyànjú sin lọ́hùn ó ṣe dọ̀ràn. Ṣé ẹ̀yin ẹni tí ó ṣe yẹn ṣá lè fi wé ẹni tí ó pààyàn? Oh.
Akramakumullah.
Akramakumullah.
Yàrá sẹ́ni tó pààyàn la tún lè pa pẹ̀lú dísúnú.
Òun náà tún nípele.
Ó tún ní ìpele.
Sí gbogbo ẹ̀.
Kì í ṣe gbogbo ẹ̀.
Ẹni tó wá fẹ́ gbìyànjú tó fẹ́ sin lọ́hùn, tá a bá ní ká pa ẹni tí ò sin lọ́hùn rárá ńkọ́?
Oh. So, yóò pa gbogbo olórun nù.
Wala taqtulu nafsa allati harrama Allahu
So illa bil haqqi, illa bil haqqi, níbi tó wà secret dé nìyẹn.
Allah.
Wa man qutila mazluman
Haqqu yẹn. Ẹni tá a bá pa ló ní ti àbòsí,
faqad ja'alna liwaliyyihi sultana.
Alákọ̀yà sí ọ̀rọ̀ ẹ̀ àti fún un lágbára.
Fala yusrif fil qatl.
Ẹ má ṣàṣejù níbi pípààyàn.
innahu kana mansura.
Torí pé ẹni tá a pa yẹn, ó ti ráràn ṣe.
Olórí justice.
Qul ta'alaw atlu ma harrama rabbukum alaykum.
Ẹ wá kí n ka ntọ́lọ́run bá ṣe léèwọ̀ fún yín.
Alla tushriku bihi shay'a.
Àkọ́kọ́ náà ni pé ẹni tó dágbére àbí tó sọ pé ààwẹ̀ ìjọba ìlú fẹ́ bẹ̀rẹ̀, kò ṣe lọ́run.
Allahu akbar.
Kò ṣe, kò wẹ́ bọ pẹ̀lú Ọlọ́run.
Akramakumullah.
Wa bil walidayni ihsana.
Kéèyàn ṣe dáadáa sóbì tó bí méjèèjì.
Wala taqtulu awladakum min imlakin nahnu narzuqukum wa iyyahum.
Má pa ọmọ oyún àbọ̀mọ rẹ léè tó fi ń bẹ̀rù òṣì.
Nahnu narzuqukum wa iyyahum.
Àwa là ń bọ́ yín àtàwọn náà.
Wala taqrabul fawahisha ma
Wọn bá ṣe léèwọ̀, ó wà secret, má pa àyàfi pẹ̀lú ẹ̀tọ́. Kí lẹ̀tọ́ yẹn? Qatlu nafsi bin nafs.
Akramakumullah.
Kò pé wèrè, kò amúgbó. So bá lọ́nu nìzọ́ àárín sọ́mù. Ẹni tá fi fa iye tá a fi wákàtí ní pé àwẹ̀ ti dájọ́ àwẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
La bá on 18 February ta
2026. 2026.
2026 tá a máa wẹ̀.
Iznillahi ta'ala.
Agbára Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run kọ́lọ́run kó jẹ́
Kó ṣọwọ́ àdìgbà náà lọ.
Lọ ká wá pẹ́ ká lò ó pẹ́.
Ya.
Ọlá Al-Qur'an.
Àmín.
So yóò máa dàbí ẹni pé eléyìí La fẹ́ fi sinmi.
Anakumullah.
Torí tafsir tá a bẹ̀rẹ̀ a bẹ̀rẹ̀ tafsir. So àwa ní kó gbogbo eléyìí wọnú ààwẹ̀ ká tún wá kó pọ̀ mọ́ tafsir.
Anakumullah. Ká yanjú rẹ̀.
So ìdí nìyẹn. Naam.
Akramakumullah.
Ok, oya.
Bayna kamal Ramadan wa nuqsanihi.
Inú káwẹ̀ pé àbí káwẹ̀ dín.
Wa nuqsanihi. Qala li sahibun wa huwa yuhawiruni haythu qultu.
Ẹnìkan bá mi sọ̀rọ̀, ọ̀rẹ́ mi ni.
Haythu qultu.
Àwa ń jìjọ jomi toro ọ̀rọ̀. Mo wá sọ fún wípé
inna qawmana yuhibbuna da'iman an yanqusa Ramadan wala yakmul.
Àwọn tí wọ́n o, àwọn kan wà dáa pé gbogbo gbà 29 29 29 ni, mọ́kàndínlọ́gbọ̀n mọ́kàndínlọ́gbọ̀n. Tó bá dẹ̀ fẹ́ wọnú àwẹ̀, ó dà níyàn imma tis'a wa ishiruna yawman aw thalathuna yawman. Àníyàn tó dà nìyẹn.
Anakumullah.
Ó ṣe wá ń já sí pé 29 ní gbogbo gbà, gbogbo ọdọọdún, 29 ni o. Tó bá ti di 29 báyìí, wọ́n róṣù o, wọ́n róṣù o, wọ́n ò ṣìnú ni.
Qal.
Ó wá fún mi lésì pé
hal yuttahamu imanu man samahu 29 wa lam yakmul 30.
Ṣé òun fura sí, òun ṣe túmọ̀ sí wọn ni pé ìmánì àwọn eléyìí ò pé o, torí kí ni ààwẹ̀ wọn 29 ni, ó yẹ kó máa pé 30.
Qultu.
Mo wá sọ fún wípé
innama arada du'afa'u al-iman an yattakhidhu dalilan ala naqsi siyam min al-hadith al-mawquf ala ibn Mas'ud.
Àwọn tó yá sí pé wọn èyí fẹ́ gbààwẹ̀, wọn èyí fẹ́ gbààwẹ̀, àwọn ọ̀ràn kan wà wọn èyí fẹ́ gbààwẹ̀, kì í ṣe Nàìjíríà yìí nìkan o, tó fi dé Mẹ́sàrè ní Egypt, wọn èyí fẹ́ gba àwẹ̀, wọn èyí fẹ́ gbà. Táwẹ̀ bá ti dé báyìí, òun bẹ̀rẹ̀ sí jẹun ni. Amíltúlá amẹ́líyà wípé òun kúrò lọ́dọ̀ dókítà òun, dókítà wa sọ fún mi pé gbàwé, má gbàwé o. So ẹni tí ò tiẹ̀ fẹ́ gbà rárá nìyẹn, tó bá rọ́jú gbà yóò máa retí pé 29 ló yẹ kó jẹ́, torí àdìsí kan tó yẹ pé bónú Umaru ló gbà á wà, òun ni wọ́n dúró lé lórí.
Ala ibn Mas'ud fima rawahu Abu Dawud min qawlihi.
Bónú Mas'ud tó gbà á sí Abu Dawud gbà wá lónìí gbọ́n wípé sumna
ma'a rasulillahi tis'ata awamin.
Lọ́dún mẹ́sàn-án 29 làwọn ń gbà.
Sumna ma'a rasulillahi tis'ata awamin.
Lọ́dún mẹ́sàn-án sẹ́, ọdún mẹ́sàn-án pẹ̀lú ànábì 29 làwọn gbà. Méjì péré ló jẹ́ 30.
Wa sab'atun minha 29 yawman kulla amin.
Méje ó wá ń já sí pé 29 29 29.
Wa ana aqul.
Mo á sọ fún yín pé
inna dhalika la yunhidu dalilan ala tahayuli ala nuqsan bitawali kulla amin.
Èèyàn ò túmọ̀ wípé gbogbo ọdọọdún lẹ́wàá bá rẹ wípé 29 ló gbọ́dọ̀ jẹ́.
Khususan ba'da qawlihi ta'ala.
Pàápàá jùlọ lẹ́yìn gbólóhùn Ọlọ́run tó sọ wípé
waltukmilu al-iddata waltukabbiru Allaha ala ma hadakum wa la'allakum tashkurun.
Waltukammilu al-iddata.
Waltukammilu al-iddata.
Ẹ jẹ́ káwẹ̀ yín pé.
Waltukabbiru Allaha ala ma hadakum.
Ọba tún lọ waltukmilu al-iddata.
Waltukmilu al-iddata.
Ẹ jẹ́ ó kó pé, àmọ́ kàmẹ́là yẹn ẹ sí ilé ẹ nìyẹn.
Hayakumullah. Waltukabbiru Allaha ala ma hadakum wa la'allakum tashkurun.
Waltukabbiru Allaha, kẹ́sì máa gbọ́ lọ́hùn tóbi tẹ́ bá ń lọ yídì ìyẹn.
Fa inna hadith Ibn Mas'ud hadith ahad.
Àdìsí oníhóró kọ̀ọ̀kan ni, ẹ ní rí lọ́dọ̀ ẹlòmíì.
Walam yashhad lahu adadun mina sahaba.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábí àwọn ò ní gbarú wọn gbarú ẹ̀ wá.
وليس في قوة الحديث المشهور المتواتر، حتى ولو كان متواترا فقد عارضه نص صريح من كتاب الله تعالى ولتكملوا العدة.
Ọ̀rọ̀ Ọlọ́run tó ti sọ pé mélòó lè dátà, ọ̀rọ̀ ẹnìkan ẹnìkan ṣo ló ní àdìsí tó láwọn gba 29 ní ẹ̀ẹ̀méje. So ṣé yẹn ti wá sọ di pé gbogbo ààwẹ̀ lọ́dọọdún tẹ́lómi ò fi kúrò láyé, ṣé 29 29 ni ó máa gbà?
فإنه لا ينسخ القرآن
Torí àdìsí ò lè àdìsí a lè fi àdìsí ṣe nẹ́sùhù fún Kùránì.
وإنما ينسخ القرآن بالقرآن والسنة بالسنة.
Tá bá fẹ́ ṣe nẹ́sùhù Kùránì, la fi ṣe nẹ́sùhù Kùránì, súnà la fi ṣe nẹ́sùhù súnà.
موقف رابطة الأئمة والعلماء من أهل الجنوب.
Ẹ mọ̀ ti yanjú yẹn.
أكرمكم الله.
Rábítà.
حياكم الله.
Rábítà tul a'imma wal ulama
في بلاد يوروبا.
من بلاد لوبيا من أهل الجنوب.
Nísàlẹ̀ ń bì, nísàlẹ̀ ń bì ní rábítà wà, kò sí lókè ọya.
أعانكم الله.
Òkè ọya bẹ̀rẹ̀ láti Ìlọrin. Oh.
أعانكم الله.
Òkè ọya bẹ̀rẹ̀ láti Ìlọrin. Gbogbo ìlú tó bá wà kó tó dé Ìlọrin nísàlẹ̀ ń bì, Janubu ló wà ní south. Ìlọrin bẹ̀rẹ̀ láti òkè ọya bẹ̀rẹ̀ láti Ìlọrin lọ. So Ìlọrin lè tẹ̀lé sultan, wọ́n ń tẹ̀lé sultan, but rábítà kì í tẹ̀lé sultan láti lẹ̀ látijọ́ tí wọ́n ti dá lẹ̀.
أكرمكم الله، حياكم الله. لقد اتحد الأئمة والعلماء المسؤولون عن شؤون الإسلام في الجنوب.
Àwọn àáfàá tó já sí pé àwọn náà wà lọ́rọ̀ àfíàsí Islam ní Janub àtàwọn imam, wọ́n ti panupọ̀.
وأنشأوا منظمة سنة 1964.
1964 ni wọ́n panupọ̀ dá Rábítà kalẹ̀.
يدرسون فيها هذا الأمر وغيره.
Wọ́n máa ń mójútó ọ̀rọ̀ irú ọ̀rọ̀ àwẹ̀ yìí níbẹ̀ àtàwọn ọ̀rọ̀
أعانكم الله.
وغيره من الأمور الإسلامية.
míì tó jọ́rọ̀ Islam.
ولم يلتزموا برأي أهل الشمال.
Àyígbá ọ̀rọ̀ tí ará Sàmẹ́lì bá sọ o, kò pọn dandan lórí wa. Oh.
أكرمكم الله. ولم يلتزموا برأي أهل الشمال.
Ọ̀nà mo ti sọ yẹn.
فمرة يحدث الاتفاق بالصدفة.
Ẹnu wa lè papọ̀ nígbà míì.
بالصدفة.
By accident.
ومرة يحدث الاختلاف.
Lọ́pọ̀lọpọ̀ gbà míì á yàpà.
وعلى هذا ظل الناس يتساءلون فيما عما يتم به إيجاد حل النهائي.
Lórí eléyìí, Ọ̀pọ̀lọpọ̀ wa ti wá ń béèrè pé "Ah, ó yẹ ká bá kí ni, báwo la ṣe fẹ́ papọ̀
الحل النهائي لهذه المشكلة.
tí ó já sí pé ìyẹn ni solution tá a ṣe gbẹ̀yìn tá a fi ká apá gbogbo orú nǹkan báyìí tí mi ò tí ní máa
Tí mi ò tún ní irú
لهذه المشكلة التي تتجدد كل عام عندما يستعد المسلمون لاستقبال شهر رمضان وعيد الفطر.
rú. Ọdọọdún táwẹ̀ bá ti fẹ́ dé báyìí àti táwẹ̀ bá dé báyìí ni problem yìí ń ṣẹlẹ̀.
Máa rí ọkọ.
Àti tá a bá fẹ́ jáde nínú àwẹ̀, tá a fẹ́ ṣọdún.
أعانكم الله.
وتذيع الإذاعات مختلف الأخبار عن الشمال والجنوب في هذا الفطر الواحد، في هذا القطر الواحد.
Ní ìjànúbùnbí, rédíò, tẹlifíṣọ̀n oríṣiríṣi náà máa gbé tá a bá ṣọdún àwẹ̀, tá a bá ṣe ní jànúbùnbí, ní south nbí, south west.
فيما أن هناك من يرى فرضا على الجنوبيين أن يتبعوا الشماليين.
Àwọn kan ní jànúbùnbí nísàlẹ̀ nbí, wọ́n ti rí i pé lọ́ranyàn ẹ gbọ́dọ̀ tẹ̀lé àwọn Haúsá ni.
ولا يجتهدون لأنفسهم.
Ẹ́.
ولا يجتهدون لأنفسهم.
Wọn à ní wóṣù.
Kálúnà lámọ̀.
Wọn à ní ṣe àṣẹ al-insanu aduwwun lima jahila.
Anakumullah.
Tó o bá ti mọ ọ̀rọ̀ adákẹ́, ṣé o ti sọ pé àwọn rí ẹ mo tẹ̀lé.
تنفيذا لتسليم القيادة لآل سوكوتو. ويرى الجميع
Ìyẹn wọ́n fẹ́ fi gbé ìjọba àṣẹ ẹ̀sìn.